Hi guys, welcome back to another Orgies, guys. How you guys doing? If you are new here, you are welcome, and if you are a returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Wòlíì Kasali don finally come outside to come talk many many things wey be say e send strong warning message to all the strong people wey be say dem dey for Yoruba land, wey be say dem get power to do something and dem no dey do am. E send this message, e say make everybody wake up, make dem no sleep enter body. E say because wetin e dey see right now na big wahala na e dey come. E say even both the president and many states for Nigeria, if dem no ready, the wahala wey go happen, their power no go reach am. E say wetin e dey see, many people no dey see am. E say because wahala don reach ground finish, e is time wey be say everybody go join hand together, make dem wake up, make dem do the right thing before wetin dem no want make e happen wey we go start to dey happen. And my people, this message go to a lot of Yoruba people wey be say dem no need to sleep enter body, dem need to wake up to join hand together to fight for their right right now, because the way this thing dey go, my people, no be small thing o. My people, make I leave una, make una hear wetin Wòlíì Kasali talk, the kind word wey be say e dey come out from im mouth to a lot of Yoruba people wey be say dem get power for Yoruba land, wey be say dem be Obas and Yoruba governors. My people, my people, make I leave una, make una watch the video. And make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Nàìjíríà, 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 ẹ jí lójú oorun o. Nàìjíríà, ẹ jí lójú oorun o. Nàìjíríà, ẹ jí lójú oorun, ìjàngbọ̀n ń bọ̀. Òjò ń rọ tútù, ilẹ̀ ń gbóná. Nàìjíríà, ẹ jí lójú oorun. Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Haúsá, Ìgbò, Yorùbá, ẹ jí lójú oorun, ìjàngbọ̀n ń bọ̀. Òjò ń rọ tútù, ilẹ̀ ń gbóná. Ẹ jí lójú oorun, ìjàngbọ̀n ń bọ̀ o. Ààrẹ orílẹ̀-èdè mi Nàìjíríà, President Muhammadu Buhari, ẹ jí lójú oorun. Gbogbo ẹ̀yin aláṣẹ orílẹ̀-èdè, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin tí Ọlọ́run ṣẹ́gi ọlà fún, ẹ jí lójú oorun o, ìjàngbọ̀n ń bọ̀. Bí a bá fi ejò sórí òrùlé sùn, ejò ṣe é dọ́gbọ́n sí. Bí a bá finá sí orí òrùlé sùn, iná asọlédèrú, iná asọlé ọlá dahoro. Ẹ̀yin ọ̀gá ológun lórílẹ̀‐èdè yìí, ẹ jí lójú oorun. Ẹ̀yin wòlíì bí ẹlẹ́gbẹ́ mi, ẹ jí lójú oorun. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ọ́n kọ mọ̀ ọ́n kà, ẹ bá mi yí èdè yìí padà sí èdè tí gbogbo wa lè gbọ́, èdè òyìnbó. Èmi kì í ṣe olóyìnbó, bẹ́ẹ̀ ni n ò lọ léèwé o. Ààyè gbígba sùkúù kọjá Ọ̀yọ́ fún mi. Ẹ jí lójú oorun. Gbogbo ẹ̀yin blogger tẹ́ ẹ jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, láwùsá, ní Yíbò, ní Yorùbá, ẹ jí lójú oorun, ìjàngbọ̀n ń bọ̀ o. Ee, bí a bá sọ wípé kòtò ọ̀tá ẹni agbẹ̀jìn, bí ọ̀rẹ́ bá ṣèṣì kó síbẹ̀ ńkọ́? Orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jí lójú oorun. Ẹ dákun, àsìkò yìí àsìkò àríyá kọ́, àsìkò yìí àsìkò ìlù kọ́. Mímúra gẹ̀gẹ̀, wíwa góòlù sọ́wọ́, wíwa góòlù sọ́rùn, àsìkò rẹ̀ kọ́ la wà. Ogun tí a sì kígbe rẹ̀ pé ká dábọ̀ rẹ̀ kọ́mọ̀ bá wọlé, ogun ti wọlé tán, ogun ti wọlé tán. Ìjàngbọ̀n pabùdó ti Nàìjíríà. Ẹ jẹ́ á múra, ẹ jẹ́ á bẹ ẹlẹ́dàá wa, ọba tó dá wa dà wá sílé ayé. Ee, Ìjàngbọ̀n yìí ń bọ̀, ó sún métílé tipa sọ́jà kankan ò ní kábọ́bádé. Iná tó ṣe pé ẹgbẹẹgbẹ̀rún ọlọ́pàá ò lè bomi pa bíná bá búrẹ́kẹ́ tó fẹjú gan-an. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ìbọn bá yọrí síbi ìjàngbọ̀n kò ní í ṣe é dẹ́rọ̀ lásìkò. Èèyàn gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹ jí lójú oorun. Gbogbo ẹ̀yin aláṣẹ orílẹ̀-èdè wa, ẹ tètè gbìmọ̀ràn pọ̀. Ìjàngbọ̀n ń bẹ, ìjàngbọ̀n ń bọ̀, ìjàngbọ̀n fẹ́ dé o. Bá a bá kúkú wí wí wí, bá a bá sọ sọ sọ, elétí gbòǹgbàròyé sì lọ́ba alágbára. Bá a bá ké sí Olódùmarè tán, ká wá bẹ Olúwa ló kù nínú ọ̀rọ̀. Ọ̀rọ̀ kàyàkàyà, ìṣẹ̀lẹ̀ kàyàkàyà tí ọmọ iléèwé ò ní lè lọ iléèwé, tó lóúnjẹ ò ní lè ta ń jẹ, tí ẹni tó gbọ́n padà dẹni tó gọ̀, tí ẹni tó lọ iléèwé ó dàbí ẹni tí ò ka nǹkan kan. Ogun rèé o. A ní Nàìjíríà àfẹ́rógun, ogun sì ti wọlé dé. Bí náà ogun yìí ò bá wá níjò, ọ̀dọ̀wọ́ àwọn aláṣẹ wa. Bí náà ogun yìí ò bá níjò, ọ̀dọ̀wọ́ gbogbo wòlíì. Bí náà ogun yìí ò bá níjò, ọ̀dọ̀wọ́ gbogbo àfáà. Bí náà ogun yìí ò bá níjò, ẹ̀yin tí ẹ gbọ́ lọ́n gbọ́ àtẹ̀yin tí ó jẹ́ pé tinú yín lẹ̀ ń ṣe. Ee, ogun ọ̀mẹ́ bí ogun ọ̀mara, ogun ọ̀mọ̀rẹ́ kò mójúlùmọ̀. Mo pariwo, mo kéde, mo sì sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ á jí lójú oorun, ogun wọlé dé o. Ẹ jẹ́ á jí lójú oorun, ìjàngbọ̀n ń bọ̀. Ẹ jẹ́ ká pa ètò tí ò ní láárìtì. Ẹ jẹ́ ká ṣe ra wa ní òṣùṣù ọwọ̀. Ẹ jẹ́ ká ṣe ra wa lọ́kan. Gbogbo ẹgbẹ́ òṣèlú tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ogun ń bọ̀ tí ò ní mọ òṣèlú tí ń bẹ lórí ipò àṣẹ àtèyí tí ò tiẹ̀ débẹ̀ rí. Ee, ẹ pín káàkiri, ẹ fọ́n káàkiri, ẹ fi sórí WhatsApp, ẹ jẹ́ kí ó gbọ́ ẹni tí ò fẹ́ gbọ́, ẹ jẹ́ kí ó gbà ẹni tí ò fẹ́ gbà, àtọ̀tá àti ọ̀rẹ́. Ó ní kẹ́ ẹ pín àwòrán yìí sí ọ̀dọ̀ wọn pé ká jí lójú oorun. Nàìjíríà jí lójú oorun, Nàìjíríà jí lójú oorun, Nàìjíríà jí lójú oorun, gbogbo lọ́balọ́ba jí lójú oorun. Ee, ee, ìbọn ò ní rántí ń bẹ́ńlẹ̀ yìí o. Ìbọn tẹ́ ẹ ní, ìbọn tẹ́ ẹ rà, ìjọba orílẹ̀-èdè mi kọ̀ọ̀kan tẹ́ ẹ fẹ́ kọ lẹ́tà béèrè. Ìjọba orílẹ̀-èdè mi Nàìjíríà, ẹ jí lójú oorun o. Ohun tẹ́ ń gbìn yìí, èé, ó ti wù, ó ti léso, ó ti pẹ̀ka. Bí èso rẹ̀ báyìí lè pọ́n tán, ìjàngbọ̀n dénú. Gbogbo ẹ̀yin tí ẹ gba ìpè yìí gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ sinmi lé agbára Ọlọ́run, ẹ ò ní bógun rìn, ẹ ò ní bógun lọ, ibi ò ní bá yín. Gbogbo ẹ̀yin ọmọ aláṣeyọrí, ọmọ ìdìdí jákèjádò àgbáyé, ọmọ yín ò ní rábẹ̀, ọkọ yín ò ní rábẹ̀, iṣẹ́ yín ò ní rábẹ̀, olóore yín ò ní rábẹ̀. Lórúkọ Olúwa, ogun ò ní borí gbogbo wa. Ẹ jẹ́ á pín ká, ẹ jẹ́ á fọ́n ká, ẹ jẹ́ á jí lójú oorun. Èé ò, ọ̀rọ̀ àlùfàǹsá tó lè dógun lẹ̀, òun la ti mú tá a ti ń gbọ́ ọ̀rọ̀ àlùfàǹsá tó lè dógun lẹ̀. Èé ò, òun la ti múyàn láàyò tí kálukú tó ń lo orí ọ̀fẹ́ social media tó fi ń ṣe tó wù bẹ́ẹ̀. Àwọn tó dá social media sílẹ̀, ohun tí wọ́n dá sílẹ̀ kọ́ òun là ń lò ó fún yìí. Ẹni tí ń polówó ogun tí ò ní knockout, àánú ṣe mí.
Èèó, ẹ pè pàdé àpérò, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti gbogbo ẹni tí ò yé ọ̀rọ̀ yìí yé, ẹ jẹ́ agbára yílẹ̀ ká fara gbolẹ̀ fọlọ́run ọba tó ní Nàìjíríà. Ẹ jẹ́ á ké sí ká bẹ́ẹ̀, ẹ jẹ́ á ké sí ká bẹ́ẹ̀, ẹ jẹ́ á ké sí ká bẹ́ẹ̀. Ohun tí ń bọ̀ yìí, ipa àbọ̀n ọ̀ka. Wòlíì àti ajíhìnrere Moses Muideen Kasali, mo jẹ́ iṣẹ́ tèmi o. Èèó, ẹ̀ ń sùn, ẹ jí lójú oorun. Orílẹ̀-èdè mi Nàìjíríà, ẹ pín káàkiri, ẹ fọ́n káàkiri. Ètò tó bá yẹ ká ṣe, ká mú ṣe ní kíá kí ogun kó tó wọlé dé wẹ́rẹ́ wá bá wa. Ọ̀tán lẹ́nu ó kù ń kún àgbà. Èèó, Bíbélì ní ọlọ́gbọ́n ènìyàn ọmọ ń ṣe ọ̀rọ̀ rẹ̀ kù. Bíbélì ní ọlọ́gbọ́n ènìyàn ọmọ ń ṣe ọ̀rọ̀ rẹ̀ kù ni. A tún máa ríra. Ogun ò ní borí wa, ogun ò ní wọlé tọ̀ wá, ogun ò ní borí Nàìjíríà. Títí ìgbà míì tẹ́ẹ̀tún máa gbọ́ ohùn yìí, ó dàbọ̀. Ẹ mọ́.